Ẹ kálẹ́, a kú àsìkò yìí. Yeah, you are welcome back to Master Barbers Comedy TV live. Ẹ kú àbọ̀ sí Master Barbers. Tí ẹ bá tí subscribe sí channel yìí, fíìmù tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ máa rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe ní capital letters. Ẹ fi ká tẹ̀ ẹ́. Tẹ́ bá ti fi ká tẹ̀ báyìí, ẹ gbé ká kúrò níbẹ̀, á paradà, á di subscribe. Ẹ ti subscribe nìyẹn, ẹ ti darapọ̀ mọ́ iléeṣẹ́ Master Barbers Comedy TV channel wa, tó jẹ́ pé gbogbo fíìmù wa pátápátá tá a ti ṣe, gbogbo fídíò tá a ti ṣe, ẹ láǹfààní láti wo gbogbo ẹ̀, láti rí lọ́wọ́ kan. Àwọn fídíò tuntun tó bá ṣẹ̀ wá ṣe, kété tó bá ti ń jù sórí YouTube, ẹ̀yin làkọ́kọ́ tó kọ́ máa rí notification rẹ̀. Ẹ fọwọ́ tẹ̀, ẹ yẹ subscribe, ẹ jẹ́ ká máa lọ. Ẹ ṣé gan, ẹ kú àbọ̀. Mo tún dé lónìí o, mo tún dé, mo tún dé pẹ̀lú àrà ọ̀tun. Gbogbo ìgbà mọ̀ gbádùn ara wa ni. Bẹ́ẹ̀ ni, ilé ayé tá a wà yìí, a wà láti kọ́ ara wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ilé ayé tá a wà yìí, a wà láti sọra wa jí, láti pera wa sí àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kí ó má bàa ṣẹlẹ̀ sí wa ní nǹkan aburú. Ẹni tó bá ti wá tó ní ọ̀nà kan àbí kejì tó tẹ̀sẹ̀ kan ti rì sínú rẹ̀ àbẹ́sẹ̀ méjèèjì, kò sí tí Ọlọ́run kò lè ṣe, kò sí ẹni tó Ọlọ́run kò lè ṣe. Ẹni tó bá tún wá wo program tiwa náà yóò tún mọ ọ̀nà àbáyọ, ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ láti rìn kí yóò fi rí ìgbàlà àti ìwòsàn. Bọ̀ pàtàkì rẹ̀ jùlọ, èyí tí yóò fi ní já sínú ẹ̀ gangan ni tí àwa ń sáré, tí yóò fi ní jìn sínú ọ̀fìn. Àwọn gan ló dáa ju àkọlé ọ̀rọ̀ wa tó gẹ́gẹ́ bí bá ń pè ìtàn kékeré tàrà ń bá bọ̀ tá a mú ní ẹsẹẹsẹ. MATRIMONIAL HOME, matrimonial home, ilé mọ̀lẹ́bí, ilé mọ̀lẹ́bí, ilé ọkọ àtìyàwó, ilé olólùfẹ́. Bẹ́ẹ̀ ni, ó ní èyí tá a mú wá lálẹ́ yìí. Òun gangan làkọ́lé part 14 àbí tí n bá ní ṣe mistake kí n wò dáadáa, part 14 ni, part 14 òun la mú wá lónìí yìí. Bẹ́ẹ̀ ni mo sì lérò pé a máa gbádùn ẹ̀ gan ni, a máa gbádùn ẹ̀. Iṣẹ́ pọ̀, ẹ̀rí tóun mi há ẹ̀ ní bínú sí mi. Òun á àárọ̀, ọ̀sán, alẹ́, iṣẹ́ ni ìgbọ́dọ̀ tán yín o. Iṣẹ́ ni àárọ̀, ọ̀sán, alẹ́, iṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni, ká tó ronú sí i, ká tó lè fi ohun tó dùn tó dáa láti fi gbé jáde, gbogbo ẹ̀ wọra wọn nù ni. Àdúpẹ́ fọlọ́run tó ń fún wa ní agbára, ìmọ̀, ọgbọ́n àti òye tí a fi ń gbé jáde. Mo lè wá dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n má dúpẹ́, mi ò lè ṣe kí n má dúpẹ́ o. À mélòó lára mi, mi ì lè ṣe kí n má dúpẹ́ lọ́wọ́ yín torí wípé ẹ̀yin lẹ ń dúró tì mí, ẹ̀yin lẹ ń dúró tì mí, ẹ̀yin lẹ ń dúró tì mí, ẹ̀yin lẹ ń géńjà mi, ẹ̀yin lẹ ń ṣí mi lọ́pọlọ torí pé wíwò tẹ́ ń wo videos mi látòkè délẹ̀ ń gbogbo gbà, tẹ̀lẹ̀ tún wá ń pè mí, tẹ máa ń gbà mí nímọ̀ràn. Ìyẹn gangan ni ló ń gíjà mi, ló ń gíjà mi jù. Wàláì tàláì, yín gangan ló ń wú mi lórí. Ọpọlọ yín gangan ni mò ń lẹ́rìí pé mi máa ń sọ ní gbogbo ìgbà. Ọpọlọ yín ni mò ń lò torí wípé ẹ ti ń lọ láyé, gbogbo àwọn tẹ̀ ń pè mí pé yá wí báyìí, sọ báyìí, rìn báyìí, òun náà mò ń gbé jáde. Bẹ́ẹ̀ ni, ni ló fi ń dùn létí yín. Ẹnì kì í dá sí i, ẹnì kì í dá sí i. Bẹ́ẹ̀ ni, ẹ tó o mọ̀ fi hàn àwọn èèyàn ni mo fẹ́ gbé jáde, ẹ̀ wò ó. Àmì ló tún pè é pé yá nǹkan báyìí fi kún un. Eléyìí tó sọ́njò níyẹn ó kù díẹ̀ káàtó, nígbà míì tún ṣe báyìí. Gbogbo ẹ̀ lámọ̀ tẹríba. Ìyẹn gbọ́dọ̀ mọ tẹríba kó máa gbọ́rọ̀ àwọn àgbàlagbà. Àgbàlagbà gan nìkan nìkan kọ́ tó fi mọ́ dèdè ẹgbẹ́ mi, mo gbọ́dọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Tó fi mọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn mi, ọkùnrin, obìnrin, mo gbọ́dọ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n làákàyè ló wà fún oníkálukú. Ọ̀nà tó kálukú tẹ̀ ń gbà tó fi ń gbé kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sí bọ́mọdé ṣe fẹ́ sọ̀rọ̀ tẹ́ni lọ́gbọ́n kọ́ mẹ́. Kò sí bàgbàlagbà ṣe fẹ́ sọ̀rọ̀ tẹ́ni lọ́gbọ́n kọ́ mẹ́. Ẹgbẹ́ rẹ gangan, irú ẹgbẹ́ tèmi tó bá bá mi sọ̀rọ̀ ẹ̀, màá tún rí làákàyè mú, mò ń rí mú bẹ̀ ni. Kì í ṣe pé màá rí mú, mò ń rí làákàyè mú nínú gbogbo ọ̀rọ̀ tá a jọ ń sọ. Bẹ́ẹ̀ ni, gbogbo comment náà mo lè ń rí. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa ní ṣìṣe. Bẹ́ẹ̀ ni, Àní ṣìṣe, àní ṣìrìn, àní ṣìjẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe sí channel mi, ilé ayé yín, ọ̀nà yín kò ní dàrú. Ilé ayé yín ò ní dàrú, jíjẹ mímu yín kò ní nira. Ọmọ ò ní kú fún yín, ẹ̀yin náà ò ní kú fọ́mọ, ẹ̀ ní kú fáya, àní kú fọ́kọ, àní gbọ́kú ẹnìkan kan wá lójijì. Ẹ̀yin tẹ́ wá máa ń wo videos mi tẹ́ ti subscribe, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, àdúrà tí mo ṣe fún ẹ̀yin náà máa mọ́ yín náà. Á mú yín. Bẹ́ẹ̀ ni, dandan ni kó mú yín, á mú èmi gan tí mò ń gbàdúrà náà. Bẹ́ẹ̀ ni, àbúrò ní ṣe nìkan kan wá. Ẹ̀yin tẹ́ bá ti wá subscribe, ẹ subscribe sí channel yìí, ẹ subscribe. Ẹ jọ̀ọ́ tó lọ náà, ẹ subscribe. Ìyẹn gangan ni wípé ẹ ti dára papọ̀ mọ́ iléeṣẹ́ Master Barbers Comedy TV. Gbogbo àwọn fídíò tí a ń ṣe jáde, bẹ́ẹ̀ ni ẹ máa láǹfààní láti rí gbogbo ẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹ máa láǹfààní láti sí rí notifications wa. Ó ṣe fídíò kan bá gbé jáde ní méjì mẹ́ta tó tó tẹ̀léra wọn tàbí ẹyọ kan péré, notification rẹ̀ máa wà ń bẹ̀ fún yín ni. Anytime tẹ́ bá ti ṣí YouTube yẹn máa bá ń bẹ̀, bó ṣọ̀ṣẹ̀ kan lẹ̀ ráyè àti sí ni tíṣẹ́ gbomi mu. Bẹ́ẹ̀ ni ìgbà míì máa bẹ̀rẹ̀ pé èèyàn gbàgbé fóònù sẹ́gbẹ̀ẹ́ ni pọ̀tàwó orí gbàgbé. Àrí fóònù gbàgbé rárá, ó wà lára irinṣẹ́ gidi tá à ń lò. Bẹ́ẹ̀ ni, ó wà lára irinṣẹ́. Tẹ́ ẹ bá ti ṣí báyìí, bó ṣe mẹ́fà la ṣe kẹ́ tó sí YouTube ẹ bá yóò tó tẹ̀léra wọn ni. Ẹ ti rí six níbi àláti yẹn. Moment tẹ́ bá ti tẹ̀ sí báyìí, agbègbè jáde lọ́wọ́ kan, ẹ lè rí i. Ẹ lè máa wọlé ọkọ̀ kan. Àgẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ tún máa gbà wá nímọ̀ràn. Ẹ má dá mi dá sẹ́yìn, mo tẹ̀ dúpẹ́ pé ẹ dá mi dá. Ó ju ọpọlọ mi lọ. Mo ń dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ètò tó wà nílẹ̀ lálẹ́ yìí ní matrimonial home. Bẹ́ẹ̀ ni, ilé mọ̀lẹ́bí, ilé olólùfẹ́ méjì, ilé olólùfẹ́ tó pọ̀, ilé mọ̀lẹ́bí tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbé bẹ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, ilé gbígbé fún àwa èèyàn. Bẹ́ẹ̀ ni, ní àkọlé tó tún wá wà lábẹ́ rẹ̀ tó tẹ̀lé ni me and my wife, èmi àti ìyàwó mi tàbí ìyàwó mi àtèmi, ẹ bá ti pè náà ni nǹkan kan náà méjèèjì, tàbí tọkọ taya, nǹkan kan náà mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ ni, àṣírí wa ò ní tú. Lábẹ́ ètò tún wá wà, àkọlé kékeré tó tún wà lábẹ́ yẹn ni wípé nítorí owó. Òun ló ń sọ lọ́kàn ara rẹ̀ o, òun ṣèmi o, ẹ má sì mí gbọ́ o. Obìnrin yẹn, ìyàwó yẹn ló ń sọ lọ́kàn ara rẹ̀. Ó dájókòó ni òun nìkan, ó wá ń ro lọ́kàn wípé ó ro òun pẹ̀lú ọ̀rọ̀ òun pẹ̀lú ọkọ rẹ̀, ó rò lọ, ó wá rò lọ́kàn ara rẹ̀ wípé nítorí owó ló ń dẹ̀ fi fẹ́ olólùfẹ́ òun, nítorí owó ló ń fi fẹ́ olólùfẹ́ òun. Ṣe láàrin yẹn, ṣe mọ̀ pé kò lè sọ̀rọ̀ yẹn jáde, kò lè sọ jáde, òun ló rò nínú ara rẹ̀ ló sọ, ó sọ sínú ara rẹ̀. Bẹ́ẹ̀ bó ṣe ń sọ yẹn, àwọn ọlọ́gbọ́n làákàyè olóye, àwọn gan mọ̀ nínú wa rẹ̀. Bẹ́ẹ̀ ni. So gẹ́gẹ́ bíi tí a fẹ́ fàyọ lálẹ́ yìí, ọ̀rọ̀ bẹ̀rẹ̀. Ẹ rí i pé ńgbà tá a wà lọ́dọ̀ọ́, tá a ti níyàwó, tá a ti lọ́kọ. Bẹ́ẹ̀ ni, ìmúra máa ń yàtọ̀ ńgbà yẹn. Ìmúra ó máa ń yàtọ̀. Ẹ rí i wípé à á tọ́jú, à á tọ́mú, à á wẹ̀wẹ̀ àsìkò, à á ṣerun àsìkò, à á gé èékánná wa, à á tọ́ péǹtì sí i, à á gé kẹtẹsẹ̀, oríṣiríṣi oge, oríṣiríṣi yẹtí, à á fi sétí, chéènì ọrùn. Kódà àwọn míì tó ń fi chéènì sẹ́sẹ̀ lóbìnrin. Wọ́n ń fi chéènì sọ́rùn, wọ́n ń fi báńkù sọ́wọ́, wọ́n ń fa ago sọ́wọ́. Gèlè tó dáa, fìlà tó dáa, wọ́n ń lò ó. Torí kíni? Kí ara ó lè dùn wò, kéèyàn ó dùn wò kó jọ èèyàn, kéèyàn ó dùn wò kó jọ èèyàn gidi. Ṣé ẹ rí i, kó jọ ọmọlúàbí èèyàn inú gbogbo òmùra ẹ̀dá pé tíyẹn bá kọjá tó tún fín lọ́fíńdà tó dáa, tó rùn rẹ̀ dáa, tó fin sára, gbogbo ibikíbi tó bá gbà kọjá báyìí, wọ́n gba tiẹ̀ nì, wọ́n wọ̀, wọ́n tó máa tún ọ wò ní pé wúgẹ̀ tó ń lọ yẹn, everybody, gbogbo èèyàn ló máa jí sòrò ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́lẹ̀ yìí ṣe fi sọ́kàn pé òun máa rí omi ò tiẹ̀ ní, omi ò ní fi jáfara o. Àwọn ọkùnrin mi ò ní fi jáfara. Ibi tó bá ti rí fìrí báyìí táwọn yòókù sọ pé máa fẹ́, máa fẹ́, òun ti dìde nígbà tó fẹ́ tọ̀ ni. Ó ti gba kọ́nàkọ́nà, ó ti lọ pàdé ẹ̀, àbọ̀ tẹ̀lé straight gan. Ọmọge tó ń lọ báwo ni, oríṣiríṣi ìrìn òun náà máa gara ni. Ẹgẹ́sì àárín yẹn, bàtà wà lọ́dọ̀ kò kéré, kò kéré. Àwa lọ mọ la mọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín Ẹ fi tẹ̀lé ọmọge, ẹ fi tẹ̀lé, ẹ tẹ̀lé. Báwo ni fine girl? Mo gba tiẹ̀ náà, ó dùn gan. Ah, ìrìn ẹ̀ gan ti pa mí, gbogbo ẹ̀ sàtúnṣe máa fún gan. Òun gan kó tó dà, mo ti rẹ́rìn-ín, ó ti wẹ̀, yóò ti rẹ́rìn-ín pé ah, ìwọ tó ló ń sọ̀rọ̀ báyìí. Ìgbà tó bá wá dùn ẹ̀dẹ̀ mọ̀ pákéjì obìnrin náà wà lẹ́yìn tó ti rẹ́rìn-ín, yóò tún máa lejú wọn bá ní pé kí ló ń ṣẹlẹ̀, kí lẹ̀ ń fẹ́ gan, ẹ má fún mi dààmú ògbà, kí ló ń ṣe ẹ́, ìdààmú bíi ti báwo ẹ́, ojú ò gbọ́dọ̀ rí n tó dáa kó má tẹ̀lé. Kò sí bàbá Olúwa ẹ̀, kò sẹ́ni náà ó wà, kò sọ́mọge àpò, kò sí bàbá fine boy yẹn tó máa rí tójú ẹ̀ máa rí obìnrin tó dá ọmọ ẹ̀lẹ̀, tó fine, tó dúró, tó wà pa, tó ṣe rùmúrùmú, tí kọ́lọ̀ yẹn jáde ẹ́, tókè yẹn dúró dáadáa, tẹ́tẹ́yìn yẹn gan dùn wò, tó tún wá ní pákéjì rìn tó ń gbé lọ́wọ́, tó ń gbé lọ báyìí, tó ń gbé lọ báyìí. Bó ṣe ń sọ yẹn gan, ọmọ gan ti wẹ̀ látòkè délẹ̀, ẹnu ẹ̀ ti kún fẹ́ẹ̀rín bí eléyìí máa tún yàtọ̀, á ní ó gbọ́dọ̀ yàtọ̀ ní. Èmi ò lè rí ń tọ́ da kémi má tẹ̀lé. Tó bá ní kí n máa sọ ohun tó wù mí lára ẹ̀ gan bó ṣe wà yí, àkọ́kọ́ mi tẹ̀ kọ́ ọmọ tó tẹ̀ wù mí lára ẹ̀ náà, ìfẹ́ ẹ̀ ló kọ́kọ́ gbé mi dìde. Mi tiẹ̀ lè point sí pé nǹkan kan báyìí mo tẹ̀ kọ́kọ́ rí. Bí n ṣe rí ẹ nígbà tí mo rí ẹ, tí mo rí áńgẹ́lì ni. Áńgẹ́lì gan tiẹ̀ níwájú mi. Èmi ṣe ń wọ ẹ yọ áńgẹ́lì ló jẹ́. Ìwọ gangan dẹ̀lẹ̀ mímí, you are my heart. Báwo mo ṣe máa rírú ẹ, ẹ́? Báwo mo ṣe máa rírú ẹ tí ní tẹ̀lé ẹ? Báwo mo ṣe máa rírú ẹ tí mi ní sáré kàbàkàbà tẹ̀lé ẹ? Báwo mo ṣe máa rírú ẹ tí mi ní gbà tiẹ̀? Bó ṣe wà yí gan kó máa sá mi fọtí gan nígbà tó ń bá mi họra ni. Ni mo nífẹ̀ẹ́ dé. Mo ṣe rí ẹ yìí gan, mo ṣe mẹ́ni òwúrọ̀ àbí àmọ́ ti mẹ́ lógún ọdún sẹ́yìn ni mo ṣe ń wò ẹ́ yìí. Inú mi dẹ̀ máa dùn gan. Mo fọ́ lọ́mọ mo fi ṣẹ̀sìn tí àlùkò èmi ò kí ń parọ́ fọ́mọge o. Ní tí mi dẹ̀ lè ṣe láyé mi ní ṣe tí wọ́n fẹ́ pé mo lè ṣe tó kí mo fẹ́ kó fẹ́ mi. Èmi ò ń parọ́. Mo fẹ́ràn ẹ gan, mo lè gbá tiẹ̀. Moment tí mo rí ẹ for the first time báyà, ìfẹ́ wọnú ara mi ni. Ọwọ́ kan, mi ì mọ bí n ṣe dìde, mo tẹ̀lé ẹni straight. Wọ́n gan wò mí látòkè délẹ̀ tí mo ju onírọ́ wájú ẹ ni, èmi ò parọ́ rí o, mi rẹ̀ kí n tànyàn, má ṣe mọ gẹ́lẹ́ máa sọ fún ẹ. Mo gba tiẹ̀ ọmọ bó ṣe rí lọ́kàn mi mò ń sọ yẹn o. Mo gba tiẹ̀, mo dẹ̀ ready láti bẹ ẹ lọ anywhere. Mo ready láti tọ́jú ẹ bó ṣe wà yìí. Mo ready láti gbọ́ bùkátà lórí ẹ. Ọkọ lolówó orí aya. Kọ́lọ́run kó bùkún mi, kó sọlá fún mi bó ṣe wà yìí. Kí n kọ́lé ńláńlá fún ẹ, kó bá di. Kí n ra mọ́tò ńláńlá lóríṣiríṣi kó máa fi ṣẹ̀ṣẹ̀ rìn, kó tó lè tó máa pawó fún ẹ. Ní tó ń wò mí lọ́kàn nìyẹn. Kí n tún kọ́ àwọn ilé ńlá ńlá ràbàtà ràbàtà tó máa fi ṣe supermarket, ọjà ńláńlá, tó máa mú wá fún ẹ. Ìyẹn ń ṣe ilé tó ń gbé, òtí ilé tó ń gbé ọ̀tọ̀. Màá yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan fún ẹ ní. Bó ṣe wà yìí, mọ́tò tí máa rà fún ẹ gan á lé lóríṣìí 10. Èyí tó máa gbé lọ sọ́jà, èyí tó bá fẹ́ gara gan jáde gan tẹ́ pé yes, everybody máa sọ pé ìyàwó lágbájá ni. Gbogbo ẹ̀ mo ti plan fẹ́ lọ́wọ́ mo ṣe rí ẹ yìí. Àdúrà tí mo ń gbà kó lọ kó ṣe owó ńláńlá fún mi, kó ṣe owó ńláńlá fún mi, owó ńláńlá. Tí n bá ní owó ńláńlá yẹn, máa tọ́jú ẹ gan. Ọmọ máa wù ẹ́ látòkè báyìí. Á ganúlẹ̀ báyìí ló máa wù ẹ́ látòkè, á wù ẹ́, wù ẹ́, wù ẹ́, wù ẹ́ délẹ̀ pé ha. Níta wá pa lẹ́rìn jù ní pé bàtẹ́ ti jẹ́, ó ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ tí a wá rẹ́rìn pé ọmọ boy, ìwọ gan wò sàlẹ̀ yẹn, àní pé yẹn ò mí ní, àwa sì ń hustle ní báyìí. Ìfẹ́ gangan ni kókó. Ìfẹ́ ni. Tí o bá ti nífẹ̀ẹ́ mi tó gba tèmi bẹ́ẹ̀ mi ṣe gba tiẹ̀, Ọlọ́run ò kí ń sọ bá a ká. Wọ́n máa wọlá tiẹ̀ bó ṣe nífẹ̀ẹ́ tèmi tí náà nífẹ̀ẹ́ tó gba tèmi yẹn. Àwa máa rọ̀jò ọlá sí wa lórí, kò yí ẹ́. Kó tó mọ tó ń lọ, a ti di tọkọ-tìyàwó, kó tó mọ tó ń lọ láti ṣí kalẹ̀, mo ti kọ́lé fún ẹ, mo ti ra mọ́tò fún ẹ. Bí mo ṣe ń sọ yẹn gangan wà nínú mi ni. Àwọn ẹ̀ fọ́ sẹ́rìn yẹn lọ́mọ ẹ̀ wá wò yìí pé àtijọ́ ti ń pàdé ọmọkùnrin. Kò mọ bó ṣe ń sọ gan. Ó ní àtijọ́ tó ti ń pàdé ọmọkùnrin, ò ti pàdé irú mi rí pé kínú èèyàn dẹ̀ dùn sí èèyàn tó rí èèyàn lálákọ̀ọ́kọ́ tó dẹ̀ mọ́ rí rárá. Gbogbo ohun tó dáa tó dáa ilé ayé kò dẹ̀ máa ròórò òun. Olóní ọmọ boy kan tó ń pàdé. Gbogbo ohun tó ń sọ gan kò wé tí ń gbọ́. Nǹkan tiẹ̀ dáa kò dáa, tó bá ní èrò rere, tó ní plan rere fúnra ẹ, tó ní fúnyàwó tó ní, Ọlọ́run lè wọlá yẹn gan kó gbàdúrà wà fún tó tiẹ̀ sọ yẹn, ọmọ ẹ̀ dì mọ́ mi lọ́wọ́ kan. Ẹ gbọ́.
Bọ́kọ àtìyàwó ṣe mọ́ra nìyẹn. Bọ́n ṣe mọ́ra nìyẹn. Bọ́n ṣe mọ́ra nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ní olden days oríṣiríṣi ni. Bòye táwa gbé kalẹ̀ sí tá a fẹ́ sọ gangan ni wípé ọmọge, ọmọ ẹ̀lẹ̀, ọmọ obìnrin tó ti ṣetán láti lọlé ọkọ, láti lọ lọ́kọ. Ẹ wo bẹ́mi ṣe package ẹ̀, bí mo ṣe lé yẹn, bí mo ṣe tó fún yẹn. Ṣé ẹ kú gba tèmi? A dẹ̀ gba tara wa. Ó tún ní boy kan náà tóun náà tún lé tó máa ń sọ fún mi pé ọ̀bọ yẹn máa ń dààmú òun, even gan kí n tó máa pè òun ló ti ń pè òun kan gbá tiẹ̀ ni ọ̀bọ yẹn gbá tòun. Bọ̀n tó wá yà wá lẹ́nu tó dẹ̀ yé mi lẹ́nu gan jù, èmi particularly tó wá yà mí lẹ́nu gan jù ni pé just of a sudden láìrò tẹ́lẹ̀, mo kàn gbọ́ pé ìyàwó ọmọ yìí ọ̀túnla náà fẹ́ ṣe. Àrá sán lórí mi kàràkàkàkàkà. Ojú mi ràn kankan pé ọmọ tá a ti ń bára bọ̀ tó ti lé bí ọdún kan, ọdún méjì, tá a ti jọ ń ṣe pọ̀, tá a ti jọ ń ṣe bí ọkùnrin àtobìnrin. Àwọn mọ̀mọ́ mi ti mọ̀ ọ́n, bàbá mi mọ̀ ọ́n, mọ̀ mí lé wọn náà. Láìrò tẹ́lẹ̀ mo kàn rá invitation card ní lórí WhatsApp lẹ́nìkan ti send ẹ̀ sí mi pé lágbájá o, ọ̀túnla nígbéyàwó ẹ̀. Ìyẹn lọmọ yẹn wá rò lọ. Ọmọ ẹ̀lẹ̀ tí mò ń sọ yẹn tó ti dìyàwó lé ló wá rò lọ, beautiful girl, ọmọ tó wà pa. Wọ́n wá wò yí pé nítorí owó lòún fi fẹ́ ọkọ tóun wà nílé rẹ̀. Kò lè sọ fẹ́nìkan kan, inú ló ti ń sọ. Inú ni. You are welcome back to my channel. This is Master Barber Sote. All what you are trying to say, we bring it to you this night is matrimonial home. Matrimonial home. Under the matrimonial home, me and my wife. Can you see? When you stay inside the family house, you are brought up inside the family house. Later, you have your own wife. And you engage in one beautiful girl. That girl now, or you now consider to be staying outside, go and rent your own apartment outside, or you build your own personal apartment outside. You become husband and wife there under the same roof, only you living there. Can you see? Very, very beautiful. Very, very beautiful. But the girl you call your wife, there was a day only her sat inside the sitting room. You are not around. Only she there. Can you see? Na im this girl come just dey think am. E come think everything sotey everything come tire am. E come think am reach say, ah, it is because of money she marry you as a husband. Because she has somebody she was befriending before. They have been moving over 2 or 3 years. And likewise, there was a guy chasing her even before that time. She has not agreed for the guy. This guy used to come up and down to their house, her working place, to see her friends, whether through the friends she can agree for him. You see, can you see these two guys are after this girl? So she's already befriending one, one is chasing her all around. So likewise, she's having two friends, two male friends. Can you see? Just of sudden, she just met a rich man. I'm sorry, she just met a rich guy. Before one, two, three, they are about to do their wedding ceremony. Can you see? It was a very surprise to everybody because everybody has known this girl with me. They know two of us together in their house, in my house, even in the town. But the new husband she has married, she's living in another town. She just came, just of it, just saw her, maybe in the supermarket, anywhere. Before you know what is going, she has joined herself with that guy. Before the twinkle of eye, she has rushed the guy into marriage. Can you see? Not wasting time at all. That is the way some girls used to do. The reason why they are doing that, we are going to that later. We will reach the place, we will explain everything so that everybody can understand it. Yeah, you see this girl, she left me as a real boyfriend. She used to enter my room and enter her room. You understand? Her parents knows me. All my parents know her. We've been together for long. We don dey tey tey wey be everybody don sabi us for inside town. If I dey go cinema, I dey carry am dey waka. If I dey go field, go dey train, na me with am dey go. Everybody don sabi us. I dey go, I go dey hail me, hey, That guy, hey, we dey hail ourselves. Everybody know this girl with me. Just of sudden, piam, she ran away, go marry a rich guy. My eyes come dey clear. Can you see? The eyes dey clear. About a month or two, I shock. I can't even talk to anybody about this girl. I was very, very surprised. Likewise, as I was surprised, the other guy chasing her too was very, very surprised because somebody told me. Can you see? That is the life of a woman. That is the life of a girl. That is the life of a female. When you, a girl, are moving together, you have been together for long and two of you are poor. You have been promising each other your character match, everything you do in common. Can you see you love each other to the bottom of your heart? Anything this one say, the other one accept. Anything that one love, the other one accept it too. Can you see two of them love it together? Anything wey dem dey do, you see, ah, na so dem dey do am together. Eh? Dem wan eat, dem no fit leave each other. Na together dem dey take am. As you see am. Dem wan baff sef, you come see the boy for house. Eh, you come see me for house. As I wan baff, go say, "Oh, na me go baff you, na you go baff me." Na so we dey do am, take dey do am every day. Can you see am? This love don gather for our mind, don tey wey we know, body don rub each other, we don become one, we don take mind rub mind. Can you see? This girl, me with her don be one. We don be part and parcel, our blood don dey the same, be don mix together. If person tell me say this girl go leave me, me I go tell the person say na lie. I lie, me I know my girlfriend mind. She no fit follow anybody. Even that guy wey dey chase her, she dey tell me say that guy dey worry am, but no, you no know wetin dey do am o. You don tell am say she no go fit marry am. I too see am. Na me be the real gangan wey she wan marry. Oh boy, no dey come to my house again o. The girl dey tell her, as you know wetin dem call it, you know wetin dem dey call love. Anyhow you tell that guy, the guy no go gree, go still come. At times, me I dey see am for their house, but me I get cool mind o. I no dey run, I no dey fight because of woman. I don't understand me. If woman wan marry you, she go marry you. If woman no wan marry you, nothing wey you go fit do. No be you go teach am say drive am away. I too see am. This girl love me, but wetin come surprise me be that. Na we wan take talk today. Girl wey me with am don dey tey tey, if I dey go school, she dey give me money. If she dey go school, I dey give her money. We dey exchange things like say we dey exchange pure water for hand. I too see am. This girl beautiful, me I dey handsome. We dey cooperate together. We dey manage ourselves small small, everybody sabi us for inside town. Anytime wey we dey pass, dem go dey, "Hey, fine boy," me I go dey dey happy. Sister sef go dey dey happy. Everybody know me with am say na me be the real husband. Eh? Even girls wey dey see us dey gist soro, dem go dey bound for me say, ah, some dey from back dey come say, eh, make I dey befriend dem. So I say no, I no fit leave my girlfriend. Na so she herself dey do for the other boys too. Eh? I too see am, just of sudden, klam, she don run follow rich man. Na him surprise me o. Ẹ káàbọ̀ sí Master Abbas Comedy TV. Ní tó ń yà yàn lẹ́nu nìyẹn. Ọmọge tá a ti jọ ń bọ̀ tipẹ́. Tèmi pẹ̀lú ẹ̀ tọwọ́ ti wọ ọwọ́, tọkàn ti wọ ọkàn, tẹ́jẹ̀ ti dà papọ̀ mẹ́jẹ̀. Ẹ́ tẹ́ pé a jọ ń jẹ, a jọ ń mu ni, má fẹ́ lọ fíìdì, a jọ ń lọ ni. Tí fẹ́ lọ sínímà àbí tí máa fà á lọ́wọ́ nìyí, anywhere tí n bá lọ kò ń fi mí sílẹ̀, mi náà kì í fi sílẹ̀. Ìfẹ́ yẹn wà gan. Natural love. Kò lówó lọ́wọ́, èmi náà lówó, kékeré tí mo ní yẹn ó dẹ̀ tẹ́ lọ́rùn. Tí bá fún 1 naira, ó tẹ́ lọ́rùn. Tó ní máa fún mi 1 naira, ó tẹ́ mi lọ́rùn. Kò yé yín. Ọmọ bàbá kan náà tó wà tó tún ń lé, tó ń lé, ó ní kóun tó mọ̀ mí náà ti mọ̀ bọ́ yẹn kó gbà fún. Ah, ibẹ̀ mo ti mọ̀ pé ìfẹ́ gidi wà o. Ìfẹ́ wà o, ìfẹ́ wà o. Owó kò ń ṣèfẹ́ rárá àtọ̀. Ah, ọmọ yìí a ti ń bára wa bọ̀, tó bá ń lọ school, máa ń lọ kí school gan náà, máa wá sí school tèmi. Ẹ́ ìgbà tá a tún jáde gan-an, tá a tún serve dáadáa pé mo tún kọ́ṣẹ́ kan sí àwọn iṣẹ́ kankan káàkiri, a máa ń dira wa káàkiri ní, everybody ló mọ̀ wá, gbogbo yẹn ló dá wa mọ̀. Ọkọ tí àwọn máa ń pè wá, love in Tokyo, love in Canada.
Love in Spain náà ṣe máa ń pè wá nìyẹn. Ó kàn di bìrìbìrì lọ́jọ́ kan ni àbí mo kàn gbọ́, mo kàn ráìfì ní lórí WhatsApp. Ẹ́ pọ́nmẹ̀lẹ́ máa gbéyàwó lọ́tún, àwọn máa lọlé ọkọ lọ́tún ló máa ṣègbéyàwó, yà mí lẹ́nu o. Ibẹ̀ mo ti wò ó pé ayé obìnrin na so wey ń bí i, na so wey ń bí i. Ibi tá à ń lọ gan nìyẹn, ibi tá à ń lọ gan la dé yẹn. Tí obìnrin, ọkùnrin tí ò rí rárá tẹ́lẹ̀, tó dẹ̀ ní ẹnìkan tẹ́pọ̀ pẹ̀lú ẹ̀jọ́ ń bára wọn ṣe bí ọdún kan, ọdún 2 sẹ́yìn, ọdún 3 sẹ́yìn, ọdún 4 sẹ́yìn tí wọ́n jọ wà, tí wọ́n sì jọ ṣàdéhùn pé àwọn máa fẹ́ra, sádéhùn lè yẹ̀, àdéhùn lè yẹ̀ o. Tóbìnrin bá rí olówó tó correct, àdéhùn lè yẹ̀. Èlé tí mo fẹ́ sọ yẹn, ó wá rò títí nínú ilé fúnra ẹ̀ wípé nítorí owó ló ń ṣe fẹ́ ọ̀bọ yẹn, nítorí owó ló ń ṣe fẹ́, but ọmọ ẹni tó fẹ́ ò mọ̀, òun rò pé fẹ́ gidi ni, but irú ìgbádùn wo ló wà níbẹ̀ fún ẹni ọmọge tó lọ fẹ́ olówó nínú ilé olówó? Oríṣiríṣi ìgbádùn wo ló wà níbẹ̀, òun la fẹ́ sọ. Ṣé mọ̀ pé nítorí owó ló fi fẹ́ ẹ, owó yẹn ló rí, spirit owó yẹn, àlìjẹ̀nu owó yẹn ló fà á mọ́ra tó fi gba ti bọ̀bọ́ yẹn. Kódà ó ṣeé ṣe ká pé bọ̀bọ́ yẹn ò lówó, lè má gba tiẹ̀ tó bá kẹnu sí, but owó yẹn gangan ló ń lọ fẹ́. Obìnrin tó wá lọ fẹ́ olówó tó dìídì fẹ́ èèyàn nítorí owó, kí ni àwọn ìgbádùn tó máa rí ńbẹ̀? Kí ni àwọn ìdàkejì tó máa rí? Ìyẹn gangan la fẹ́ gbé sọ o. You are welcome back to my channel again. What you want to discuss tonight pertaining to the girl that have been moving with one guy before for a long time, that they don dey promise each other say they wan marry each other, for each other house, they don't know two of them. As you see am, everybody know them for inside town. Small town now just turn become a housewife to a rich man unexpected. The man he has never seen before. Just for the first time, she fell in love. About third or fourth day a week to that time, marriage as a ceremony has happened. Can you see? Now, when such a girl don pack enter the man house finish, don become real housewife. Wetin person fit go say e go fit be the advantage? All the thing wey she go dey see for there go be something like advantage to her. Na im be wetin we wan talk of, na im be wetin we wan mention, different types. Then at the same time, anywhere wey you see good, you fit see bad at times o. Wetin go be the bad wey this kind go fit see for inside matrimonial home? Na im be wetin we wan discuss now. I think see am. Na im be wetin we wan discuss. Na im be wetin we wan discuss. Ọ̀rọ̀ yẹn gangan la fẹ́ máa gbé jáde. Obìnrin tóun gangan mọ̀ wípé torí owó lòun fi fẹ́ ọkùnrin, àwọn ìgbádùn wo ló máa bá pàdé ńbẹ̀? Ẹ jẹ́ ká lọ. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sí channel yìí. Gbogbo ìgbà máa ń ṣàdúrà fún yín o. Àdúrà mi dẹ̀ máa mú yín ni túláàsì pẹ̀lú ògo Ọlọ́run máa mú yín. Gbogbo ẹni tẹ́ subscribe sí channel mi, jíjẹ mímu yín kò ní le. Jíjẹ mímu yín ó máa rọrùn ni. Níná lílò ìdẹ̀rùn ló máa fi bá yín. Ẹ ní dààmú kẹ́ tó jẹ, ẹ ní dààmú kẹ́ tó mu. Ilé ayé yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní dàrú, iléeṣẹ́ yín ò ní dàrú. Gbogbo ibi tẹ́ ń gbà rówó lọ́nà rere tẹ́ ń gbà rówó yóò máa fẹ̀ sí ni, kò ní dí. Ọlọ́run á tilẹ̀kùn aburú fún gbogbo wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe náà, mo ṣe bẹ́ẹ̀ fún yín, but ẹ subscribe ní ìsìnká tó máa lọ. Ẹ ṣé gan. Àwọn point tí a ní tẹ́ pé ọmọ tó bá lójú kòkòrò tó lọ fẹ́ olówó, àwọn ìgbádùn wo ló máa gbádùn bẹ́ẹ̀? Ibẹ̀ ni ajá sí yìí. Bẹ́ẹ̀ ni. Na alákọ̀ọ́kọ́ ni wípé enough cash to buy any material things. Enough cash. Irú obìnrin bẹ́ẹ̀, wọ́n á fi owó tẹ́ lọ́rùn, kò sí ní tó fẹ́ rà tí ò ní jẹ́ rírà. Bẹ́ẹ̀ ni, torí tẹ́tẹ̀ tó tẹ̀sẹ̀ tún ríra wọn yẹn, ìfẹ́ yẹn máa máa horu ni. Ìfẹ́ yẹn máa máa horu ni. Irú ìfẹ́ yẹn kẹ̀dẹ̀ rèé, ìfẹ́ gbóná ni.
Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ríra wọn yẹn, tówó dẹ̀ wà lọ́wọ́ ọkùnrin gan, tọmọ ló dẹ̀ wà tó fine tó dùn wò, tẹ́ pé tí irú tí ọmọkùnrin ń wá ìlórí lọ́fẹ̀ẹ́ ìlórí ló fò yẹn. Ṣe rí i pé ó jọra wọn? Ó máa ná owó yẹn fún ni correct. Àfikàn àfowó tẹ́ lọ́rùn, gbogbo tó bá fẹ́ rà rírà ni. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, good care. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn ó lówó, ọ̀tọ̀ ní kéèyàn ó lè náwó o. Ẹ má jẹ́ ká síra gbọ́. Point méjì fẹ́ẹ̀ jura wọn, ṣùgbọ́n kò papọ̀. Ẹlòmíì lè lówó lóòótọ́ tí ò ní lè fi ṣètọ́jú ìyàwó tó ní, tẹ́pẹ́ àwọn ará àta, àbí kò tiẹ̀ ní lè ná gan, kò lọ́mọdé rẹ̀ bọ̀. Eléyìí ó ní owó yẹn, oríṣiríṣi nǹkan ní ń rà fún un, ó tún ṣètọ́jú ẹ̀, ìtọ́jú tó dáa ń ṣe fún un. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, real love. Torí pé ọmọkùnrin yẹn, ìfẹ́ gidi ló wà lọ́kàn tiẹ̀ sọmọbìnrin. Ẹ rí bẹ́yẹn, ìfẹ́ gidi ló wà o. Bó jẹ́ wípé lọ́kàn ọmọbìnrin, òun mọ̀ wípé fake love ló ń ní fún un, but pẹ̀lú fake love tó ń ní fún yẹn, kò lè show fake love yẹn fún un kọ́rọ́nà lọ́dọ̀ ọmọkùnrin yẹn. Ìfẹ́ ẹ̀rọ tó ní sí yẹn kò lè fi hàn ọmọkùnrin yẹn kíyàwó yẹn ó ṣeé ṣe, ìgbéyàwó yẹn kó ṣeé ṣe. Kò dẹ̀ lè fi hàn ọmọkùnrin yẹn kí ìbágbé wọn kó rọrùn nínú ilé. Ó tọrọ mo sọ fún yín, kò lè sọ, kò lè bú, àfi kó fìfẹ́ gidi hàn án, kó pretend fún gidi ní pretend ti fẹ́. Bóbìnrin bá tiẹ̀ ti rówó, ìfẹ́ òjijì ó wà nífẹ̀ẹ́ gidi, ó máa wá ara àgbádùn kan tó yẹ, torí pé the more ti ṣe ń fi fake love fún wọn yẹn as real love, ìfẹ́ gidi lọkùnrin ọmọ fi dá padà fún un. Ó ti dé, ó ti bá bọ́ sọ, ó ti bọ́ sọ́run rẹ̀, ó ti bọ́ bàtà lẹ́sẹ̀ rẹ̀, ó ti bá pọnmi léwẹ̀, ó ti gbóúnjẹ kalẹ̀, ó ti gbogbo nǹkan ya tó máa jẹ́ kífẹ́ yẹn boost ní ara ìgbádùn kejì nìyẹn. Ibi tí ọkùnrin bá ti wá nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀, ṣe mọ̀ pé ọkàn ìyàwó náà balẹ̀? Ara ìgbádùn kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, obedient. Yóò máa gbọ́rọ̀ sọ́kọ yẹn lẹ́nu, ọkọ yẹn náà máa gbọ́rọ̀ sí lẹ́nu. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ríra ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ríra ni. Obedient. When you see somebody you nearly marry and the person is the money, and the type of girl you want is the type of girl you see, that will be obedient. Anyone, anything the lady tell the man, the man will agree. And at the same time, anything the man tell the wife, the husband tell the wife, she's going to agree, because they newly see and the husband is taking good care of the wife. You see, they have to be obedient to each other. That will be make their own family be happy. I think you can see it. Number five, full control. Yeah, as a good husband and wife, they newly marry and the husband is rich. Everybody in the town, even outside the town, know the man very, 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 very well as a rich guy. Can you see? As the everybody know him, as everybody know her with the man, total control dey. You can control anything. I'm telling you sincerely. When you see person go, "Excuse me, sister, I want to see you." Once they have known you, you say, "Hey, madam, madam, I want to see you, madam, I want to see you." They will go there. You have total control even within the family, within the household. All people that comes to you, people living in your environment, you live the same area, you have total control. They will give you enough respect. They will give you chance if you want to see. They say, "Me, is this me you want to see? Please, I want to see you later." They will come. The control will be. She can tell the husband, "Do like this for me." She control the husband. The husband will eat. And at the same time, the husband can control her. "Do like this for me," the wife will do. That is newly married with big money. Can you see? They are in money. Yeah, they are in good wealth. Number six, enough respect.
Enough respect for them in the home and outside the home, because the husband is a popular somebody and is very, very rich. So they have known them, they have known the husband before. With the help of the husband, they will recognize the wife too. Yeah, they will recognize her. The respect will be there for her too. Wherever they see her, with respect. Inside the car, respect. In front of her house, respect. Can you see? As people dey respect the husband, na so they go dey respect the wife too. Those are the advantages of marrying rich man. Yeah. Number 7, popularly known to everybody. You know, when you marry rich man, a lady marry a rich man, a rich man that have been popular, everybody has known him in the town and outside the town. The lady sef or the woman sef will be popular. Everybody will know her. You don't know that woman, na wife to rich so so person, na wife to so so person, because everybody has knows the husband before they were married as a rich man. So as they newly join together, being husband and wife, a couple, everybody, the lady sef will be popular. That is another advantage. You know, when somebody is popular in the town, there's nothing you point your hand, you must catch. I'm telling you sincerely, nothing you point that will not catch, you must catch it. Because they know you, everybody know you. They know the type of person you are. Those are the advantages of it. Number 8, full force marriage, rush into love. What do I mean by this? You know, the lady doesn't love the man. She doesn't love her. But she pretended to have love for the man. And the man did not know. The man accepted, and the man sef have real love for her. Can you see? When such situation happen, a woman usually rush that man into marriage before the eyes will open. Before people will help the man to open the eye. Before the family may likely to open the man eyes, because the lady will be thinking she did not have real love for her. She married her purposely because of the richness. Can you see? She know inside herself. So for knowing this, as the man accepted the offer, "I want to marry you or marry me," she said, "I will marry you." And she saw it through through that the man have real love for her. The next thing is to rush the woman and the man into marriage. She will not waste time at all. Once she waste time, another thing can happen. Yeah, another thing can happen. So immediately she saw the man, the man accepted, they accepted for each other, they are moving together. She will quickly be telling the man that my dad say I should bring the husband, so, so, this, so, so. She knows the way to package herself. Before you know, the marriage has happened. Yeah, she has entered the man house. Finally, can you see? That is another advantage. That is another advantage over the man. Number 9. It's part of what I've been saying, well recognized in the town. When somebody is rich, you popular, everybody will know you. Anywhere you go, you are well recognized. That is another good point too. People recognize two of them. And anywhere you are, people are able to recognize you round the whole town. You have no problem. Nobody can teach you inside town. Even if you are going, your motor just fuck up. Your motor car just fuck up, gra, gra, gra. Before you know what, people have gathered round you. They will assist you. Even if the mechanic is around, he will not bargain before he will do everything for you. Later, I will say, "How much is my money?" If you say, "Ah, it is 10,000, but you are a well-known somebody, popular somebody, everybody know you inside the town, you are good. Okay, give me any amount."
When the man mention of 10,000, the woman can later give the man 15,000 or 12,000. Can you see? Without saying, everybody know her very well. And the respect they have given him, the motor just quench unexpected. She know little about the driving motor engine. All the mechanics around gather around him. All people that knows her gather around. Everybody that knows the husband with her, everybody gather around her. They help her solve the problem immediately. Can you see? That is the goodness, the importance of publicity. When somebody is well known inside the town with good character, you have more money. Can you see? Or you are a wife to a rich man, which everybody are respecting inside the town and outside the town. Can you see the advantages? That is one of the advantages. Immediately the motor happen, they just find one bench. "Oh, madam, come and sit there. Go and sit under the shade. You have no problem." They did everything for her without requesting for it. Can you see? Number 10, flamboyant ceremony. Yeah, what do I mean by this? Flamboyant ceremony. You see, a tricky girl. A tricky girl just met a rich guy. She was able to convince her to marry her and they marry. She know her package to enter the man. She entered the man and their word agreed. Their mind agreed. Their movement agreed. Can you see? The next thing is to rush the man into marriage. And you know the marriage for rich man is flamboyant. That is what I mean by that one. Bigger one. The marriage that even the Obi or the king, the Oba of that village or the town has never done it, is going to big. They buy plenty cows, plenty drinks, food plenty, everything excess. They are giving motorcycle as a gift. They are giving out motor as a gift. They are giving television, freezer, all this domestic something we use inside house as a gift to their visitors and their guests. Can you see? When rich man come, we talk of clothes, many, they buy plenty clothes, dash people. Can you see? That is flamboyant marriage. They do it in excess, what any other person have not done before. One day, one musician will play in the morning. When e reach afternoon, another musician will still play. In the evening, another one. Can you see? They did it for 7 days. Different three three musicians every day for good 7 days, which has never happened in the whole universe. Can you see? Only one musician used to come. Even the president of the nation, when he or she want to do ceremony, na only one musician go come. Until you see am, that na Fela or Ayinla Omowura or Barrister. Can you see? But when the rich guy want to do his own, three musicians every day for 7 days, it has never happened in the history of the whole world. That is what we call flamboyant marriage. The woman sef will be happy. The whole family will be happy. Can you see? Those are the advantages for the lady. Number 11. Beautiful, mighty, expensive family house. Can you see? Any woman that marry big man, they are not going to live in these small, small houses. Very, very rich person. Even because of the marriage, he can buy a big house, gigantic house, mighty house, that they will just go to that house. He has got one before, one bigger one like two or three. He will now go and buy another one. You go and buy another one, maybe abroad. They are going there for honeymoon, just for 1 month there, or 1 week, 2 weeks. Just because of the honeymoon, he bought house worth of billions of dollars. Can you see? Can you see? That is the life of a rich man. And that is the part of enjoyment of the wife too. You see, they left mighty building full of everything inside and outside. They now go and buy another bigger one.
Mighty again, full of everything in and out. They now went there to do honeymoon for a month. Later, come back. Can you see they left their house? Whenever they travel to America, they will be entering there. They got one in London, one in Spain, one in Jamaica. Na so they just get houses all around the globe. Any country they travel to, there's no need to rent house or hotel. They get where they are going. They will go and sleep there. They may use 1 week, 2 weeks, a month. That is how they are doing. Can you see? That is the life of rich people. And the woman self will be enjoying. Can you see? She will be enjoying. When they are going, she will not even take only clothes that she wear. She will not take any clothes along. All the clothes are in the wardrobe. When he reach there, another clothes again, another shoe, another everything, every, every. Can you see the life of a rich man enjoyable to the woman? Everlasting enjoyment. Can you see? That is another advantage. Number 12, expensive cars, jewelries, shoes, all these fine, fine materials, all these material things. The one who remember are there. The one who don't even remember at all dey. Where you marry rich man, rich guy, expensive cars, the man can give you six expensive cars as a private car. You say, "No, I don't want problem for honey." Using only one car will be giving problem. But when you get six new cars, tear rubber, when you drive this one today, you drop it down. Tomorrow you pick another one. Next tomorrow you pick another one. All will be new. Even complete 6 years, all will look new. So far you know how to handle, to take care of motors. Can you see? And this kind of people get mechanic, rewire, all these workmen that go along with the motor, with the mobile. They have everything. The man have everything. So motor cannot be the problem for him. Those to solve the problem, he get them plenty. Can you see? Marrying a rich man, enjoying of expensive cars, enjoyment of expensive golds for chain, for earring, for nose ring, for bangle, for every, every. Even the bead, we get some bead made of gold, silver, brass. All those one are millions of pound sterling, millions of dollars, only one. One woman will have plenty of it inside her wardrobe. Can you see? That is life of a woman with materials when they marry rich guys. That is part of enjoyment too. Can you see? When you see this kind thing, as a woman, you love to marry a rich guy like her. Number 13. Number 13, opportunity of traveling to any part of country or any part of the country in the whole globe. That is the life of rich people. Yeah, he has buildings in almost all the countries throughout the world. He has houses, he build houses, buy houses in every state throughout his own country too. Can you see any state they go, the man has a building there. Mighty building, correct ones. Can you see? That is the opportunity of traveling here and there. And the woman will always love it. Today, America, next tomorrow, London. Next tomorrow, Spain. Traveling from one country to the other is mostly likely enjoyable to women. They really appreciate it. I really, really appreciate it. Can you see, marrying a rich guy is good in life. That is another advantage. The happiness within the family and household. Happiness where there is money and who owns the money have the mind to spend it out.
To take care of the good wife, to take care of the families, to take care of everybody around him. Can you see? The man has created happiness in the whole family, in the whole compound. Everybody will be laughing, like each other, love each other. They will love the man, everybody. Can you see? The man will be popular more, more, more and more. That is another advantage. Then, as I have said earlier, a rich man that gets buildings all over the globe, all over the state in his country. Can you see his state, his country having about 1 million states? Each house, each state, one mighty building. The state capital. That was how he built the house all over the states. State capital, state capital, state capital, mighty, mighty houses there. Can you see? That is the life of London today, London tomorrow. Honeymoon anywhere. And the woman love that. Can you see? When the man has the money, he has the mind, ability. He's not snoring to spend the money, not thinking before he can spend. This one spend money anyhow. And the money is getting him every day by day. He has different company pumping money into his family. Can you see? When you watch, you can see have another point added to the one I've just said now. But within little one, women will always enjoy. But where we are going again, where we are going again, where we have all these advantages, at the same time, there might be a adverse reaction at times. When bad luck comes, he doesn't know anybody. He doesn't know anybody. It can happen to anybody. So what are the difficulties, the problem that is behind marrying a rich man as a girl? That is where we are going. What are the problems you can encounter? What are the mighty big problems you can enter within the household? Yeah, let us go into that one. The advantages of marrying a rich man as a girl. You are welcome back again. Mo kí yín ní ọ̀pọ̀lọpọ̀ pé ẹ kú àbọ̀ sí channel yìí. Ọlọ́run á máa wà pẹ̀lú wa, a ò ní ṣìṣe. Ẹ dákun, má bínú pé ohùn mi há. Fídíò ṣíṣe all the time. In fact, gbogbo ìgbà fídíò ṣíṣe ni, rehearsing every day. So mo bẹ̀ yín lọ́kùn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, tẹ́ ẹ bá gbọ́ mi dáadáa, ẹ dákun, ẹ má bínú. Ohùn ti há, agbára mo fi ń ṣe fídíò yìí. Agbára ọ̀fìnkì gan dààmú mi díẹ̀díẹ̀. Agbára mo fi ń ṣe. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ dákun, ẹ bá mi manage ẹ̀. Ẹ manage ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń gbà mí, ẹ gbà mí bẹ́ẹ̀. Tá à ń gbìyànjú láti sọ ni wípé ilé tí obìnrin bá ti ń gbádùn, tí gbádùn yẹn lọ rẹpẹtẹ fún un, bẹ́ẹ̀ ni ibi tá a ti rí gbádùn he, nǹkan míì tún lè gbẹ̀yìn yọ ńgbà míì. Ẹkún lè jáde ńbẹ̀ gan, Ọlọ́run má jẹ́ ká rọ́rọ̀ ẹkún. Òṣè lè jáde ńbẹ̀, ìpayín keke, ìjẹsẹ̀mọ́lẹ̀ gan lè jáde. But tá a bá wá rò lọ rò bọ̀, irú àwọn ó kù díẹ̀ kò tó wo ló lè máa jáde nígbà míì níbẹ̀. Àkọ́kọ́ ni wípé ritual. You are welcome back to my channel again. What I'm trying to say, in the matrimonial home where husband and wife are living, the husband is very, very rich. And the wife now married the husband purposely because of the real richness, but the husband did not know. Can you see? And wherever a woman is enjoying different type of enjoyment, as you have listed over now, listed over. Can you see? And at times where you see goodness, the badness may still be there. But what are the badness that you can think that can arrive into that kind of situation? The disadvantages, the merit, the disadvantages that can happen into such a family household. Number one is ritual. Ritual. You saw a person that you did not know before. You did not know the background of the man. As a rich man having plenty of money, because of the money, you fall in love for her immediately, and the man accepted you. Whether the man is a ritualist, that is number one point. If the man is a ritualist, whether he got the money through the ritual, that he has to be providing person maybe every six months or one year. And the person must produce those people that love pass. The problem has shoot out, which means the man is going to use the woman at the end of the day for ritual. Can you see? We are talking about what the woman can see in the matrimonial home, in the rich matrimonial home. What are the things a woman can encounter unexpectedly? Yeah, if the money is not pure, if it is ritual money, sooner or later he will soon use the woman for sacrifice. That is number one point. Number two, control from the wife. Yeah, at times where most of these men get rich and the woman marry them, if the woman is not having it in mind to control the husband, the mama to the wife, they always have it in mind. Many of them, not some, they would like their child, that is their daughter, to have full control over their family. Even when the parent of the husband, the mother, the father, everybody is around, she would likely, but the mama to the wife will love, know that her child is the one controlling the whole family. Even the mama to the papa, if the man want to give them anything, he must take permission from the wife. They will prepare the girl very well. Yeah, many will do it. I'm not saying all. They will do it so that the husband cannot drive her away. The husband will totally release power for her. The husband will not count it. Say anything madam say, yeah, I don't care. Go and meet madam. If you need anything, if you not tell madam, it will not be possible. Can you see? So when the woman is trying to do or to live her life in that way, that the mama is trying to push her, na so the mama just dey push her. Eh? E go help am carry juju come from village, come dey give her, dey use am do this one like this when the husband don, e no dey, that one don travel or go to work or go outside go play. The mama dey carry different type of juju for im pikin, make him dey use am so that e go get power over the man and the whole family. But if you think the juju go work, you are luck. But if the other juju fail and the man later discover your aim, the problem has shoot out. He will send you out. That is their own nature. Rich people, when they are tired of something, they throw away you anyhow into dustbin at any fucking time. That is their own way of life. Can you see? Number three, if the man is an armed robber, yeah, if the man is an armed robber and you did not know because of the plenty money he has, you marry her, what do you think will be the end? When police later find this man, arrest him, you may likely be arrested together because they've known two of you. And once they have known two of you together, they know that if they leave you, the man may escape. They will likely to arrest two of you. That is the end of the road. You may be there for 20 years, 30 years without bail. So that is another disadvantages, marrying a rich man that you did not know the secret of his money. Number four, no recognition for wife. What do I mean by this? No recognition for wife. What do I mean by this? Where man rich well well, many of them don't like to give power to woman. Yeah. They will not likely to give power to woman. They will not like to recognize her too much. In the sense that experienced man will always know that if he give or hand over power to a woman, trouble may come. She will misbehave and use the power anyhow over himself. So the man will not give him total recognition. That is another thing. For a wise man, he will never hand over the powerful things to the woman. He know the woman can fumble at any time. Number five, Number five, difficult to control the husband. Yeah, what do I mean by this? It is very, very difficult to control the rich man. Where we have a rich man that's almost giving one one car to the family, to the in-law family. Plenty money to each one, the mama, the papa, everything, the junior one, the senior, all the people in their family. He has given all money. Now, the person that so say they need 1,000, they are coming to meet the man. The man is going to do it for them. They want to do this in their family, is the man doing it? Will they have total control over the man? No. It is the man that's going to be controlling their family. In-law families, you want to be controlling them. That is another point. And another point too, when there is quarrel between the husband and wife, there will not be truth judgment. Yeah, because the man is giving the whole family more money. And anybody that's giving them money every day, giving dashing them so something every day, build house for them, buy car for mama, buy car for papa. If their pikin even dey right, they will not support the pikin. They will support the woman. They will support the man. Because they did not support the man, everything has given to them, he may likely to collect everything back. That's another problem. If the fight occur between two of them now, instead of them to tell the husband the truth, what you have done is not good, they will not, they will be fearing to say it out. Yeah, they will be fearing to say it out. Then the last but not the least, if there is any quarrel, if there is any quarrel that makes the man to drive the woman away, to see another husband is very, very difficult in that environment. I'm telling you, for a rich man, well to do somebody, drive a wife out for one thing or the other. Is it a poor woman that going to marry the person? Even the woman cannot go, I'm telling you sincerely, where the woman stay with the rich man using six new cars, six new cars, using six new cars. Inside the compound, there's one house attached to woman, that woman only. That is her own building. All materials are there. Na she only using that one with her children. Can you see? Then going to abroad from time to time, he has his own personal house abroad. The husband has his own. So this one now, do you think this one can leave the husband? No. So, when the husband doesn't have love for her again, or he doesn't release power to him, he will be using that woman as a slave. The woman cannot go. Even the man, the woman is tired of the man, or the man is tired of the woman, he is now behaving anyhow to the woman. The woman could still be begging, even if the woman is right. If the woman is right, he will still be begging. If the woman is wrong, she will still be begging because of the excessive money in her possession. But if she know that once he says he's not marrying her again, she have to release all this property and go empty-handed, go out. Those are the ways. Those are the disadvantages of being married a rich man. That is it, a matrimonial home. Thank you, everybody. I really appreciate. I greet everybody for listening to me this morning. For being with me this morning, I really appreciate. Almighty God be with you. If you have not subscribed, to subscribe to this channel. Subscribe to my channel. This film you are watching, look at the right hand side, look under, you will see where the right SUBSCRIBE is subscribe. Use your finger to press, which means you have subscribed to Master Abbas Comedy TV. You getting the access to see all my YouTube video, and you have getting the access to my new notification as soon as I release my video to my YouTube channel. You will be the number one to see. Thank you. Thank you, thank you, thank you, everybody. Mo kí gbogbo àwọn ará inú ilé, gbogbo àǹtí àwọn wà látàárọ̀, mo kí gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú, òyìnbó pọ̀ díẹ̀ ní alẹ́ yìí ju Yorùbá lọ, ṣùgbọ́n àyè sọ díẹ̀ náà ń bẹ. Ṣé mọ̀ wípé obìnrin tó bá lọ fẹ́ olówó tí ì jẹ́ pé wọ́n jọ ṣiṣẹ́ owó yẹn ni, àbí gbà lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ra wọn tán ló ní owó díẹ̀, sówó kékeré là ń sọ, owó ńláńlá ni o. Pètè pàǹdù mọ́tò ẹyọ kan ní tàǹsà àbí mọ́tò méjì o. Àwọn tó lè bùyàn mọ́tò bíi 10, tó lè bùyàn lógún mọ́tò, tó lè kọ́lé fún yàn, tí ó bú, tí ó kọ́ fún yàn, tí ò ní rántí ẹ̀ mọ́ láéláé. Wọ́n wá dúpẹ́ ni wọ́n wá dúpẹ́ tí ò tiẹ̀ ní rántí ẹni, àwọn yẹn là ń sọ. Tóbìnrin bá fẹ́ wọn níyàwó, ó máa bá oríṣiríṣi àǹfààní pàdé níbẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni pé bá tún fẹ́ wọn yá ní ọdọ́ bá fẹ́ jẹ́ bí ìyàwó wọn níbẹ̀ náà, Wọ́n tún lè bá oríṣiríṣi ìṣòro ńláńlá pàdé. Nínú ẹ̀ ni wípé wọ́n lè fi ìyàwó yẹn gangan sí ògùn owó, bóyá pé ògùn owó gangan ni ọkùnrin yẹn ṣe tẹ́ pé èèyàn ló fi ń rúbọ lójoojúmọ́. Tí Ifá bá ní pé àbí òòṣà tó ń lò tó ní pé ẹni tó súnmọ́ jù láyé lòun fẹ́ gbà, ìyàwó ẹ̀ ló máa fún un. So gbogbo bó ṣe rí nìyẹn. Then àìmọye nǹkan tí a ti fi òyìnbó sọ tó jẹ́ wípé ó lè ṣẹlẹ̀ sí ìyàwó nínú ibẹ̀. Ẹ lára ẹ̀ tó ní wípé ìyàwó tó fẹ́ ẹni tó lówó gan, tí ọkọ ti fún mọ́tò bíi mẹ́fà tí ń lò, tó ti kọ́lé odidi fún un, tó ti bí mo tó pé ó láǹfààní àti máa lọ ìlú òyìnbó àti máa bọ̀, tẹ́ ti kọ́lé sọ́hùn. Ọmọ pé tóun bá fi lè fẹ́ràn ẹni bẹ́ẹ̀ mọ gbogbo dúkìá yẹn ló máa gbà padà. Kó yọ padà dẹrú nílé ọkùnrin yẹn ni. Tó bá wá dẹrú jù bẹ́ẹ̀ lọ, kò ní lè kúrò níbẹ̀, yẹn ó dẹ̀ máa jẹ́ pẹ̀lú owó tí ọkùnrin yẹn ní nígbà míì. Tàbí tí ọkùnrin àti ìyàwó bá súra wọn, bẹ́ẹ̀ ni ó lè lé jáde anytime tí ọ̀sẹ̀ tó fẹ́ yẹ̀ lọ́wọ́ rẹ̀ wò. Bẹ́ẹ̀ ni sọ́wádìí tí obìnrin ọmọ bọ́ ọwọ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní máa ń fa àwọn ọkùnrin sákọ tẹ́ pé wọ́n máa fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan yà jẹ wọ́n. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ tó ní owó gidi ní máa fi yà jẹ àwọn obìnrin nígbà míì. Ẹ ṣé gan, ọ̀rọ̀ wa kò ní jù báyìí lọ. Ẹ kú àdúró tiwa. Ẹ tẹ́ bá sì subscribe, ẹ subscribe. Ó dàbọ̀, ẹ tún máa retí omi tó tún le koko ju eléyìí lọ. Ọ̀kan tó ń bọ̀ lẹ́yìn eléyìí, ẹ máa retí ẹ̀. Àìpẹ́ yìí ló fẹ́ dé tán. Ẹ gbádùn ẹ̀ gan. Ẹ má jẹ́ kí n sọ táìtù ẹ̀, ẹ má jẹ́ kí n sọ. Tẹ́ bá ti jáde, ẹ máa rí. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Gbogbo ohun tí a kọ síbí yìí, mo ronú láti kọ́ ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà tún lè ronú láti kọ́ omi tó ju eléyìí lọ. Even nǹkan tó tún le koko ju eléyìí lọ. Gbogbo kókó, gbogbo níta wá ń jìjàdù ni wípé kí a má bọ́ sínú ọ̀fìn ayé. Àwọn tó náà ti wá láà bọ́ sí, àwọn tó ti bọ́ sínú rẹ̀, kí wọ́n mọ ọ̀nà àbáyọ fún ilé ayé ara wọn láti bọ́ síta ń bẹ́ẹ̀. Ọlọ́run á kún wa, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Dákun má bínú pé òmí á bẹ́ẹ̀ ni àìsópọ̀.